Pápá kò ṣeé gbé, oore ńlá ni. Ká gbẹ́sẹ̀ kò ṣeé gbé, oore ńlá ni. Ká sùn láyọ̀, ká jí láyọ̀, oore ńlá ni. Àwọn kan ń sanwó kí wọ́n tó tọ̀, àwọn kan ń sanwó ẹ̀jẹ̀ àtomi, àwọn kan ń sanwó kí wọ́n tó tọ̀, àwọn kan ń sanwó èmi ó mà ga. Oore ńlá ni. Kágbápá kò ṣeé gbé.
Ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, dìde kó o jó. Akéwì àwẹ̀dá tún ti dé, ohun mi ò jọ tẹyẹkẹyẹ lóko. Ọmọ lọ́jọ́ ìbí ooo.
Olórí Tèmítọ́pẹ́ Gold aya Adémẹ́tọ̀ ló ń sọjọ́òbí. Ọlọ́jọ́òbí o, aya Adémẹ́tọ̀ ni mò ń wí, onínúure tí fọwọ́ mímọ́ sílẹ̀kùn oore. Ayọ̀ọ́lá, bíkú bá ń ṣẹgbẹ́ rẹ pa lẹ́nìí, ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni kú ó mọ ìyà ọ́ sí, torí pé ọ̀tọ̀ là ń yọ fua obì sí. Bárùn bá wá ń ṣẹgbẹ́ rẹ ṣe, ọ̀tọ̀ làrùn ó mọ yà ọ́ sí, torí pé ọ̀tọ̀ báyìí là ń ya òfua obì sí. Ikú ayé kan ò ní ọ́ pa, àrùn ayé kan ò ní ọ́ gbèsè, torí pé o ti sọdún ọdún yìí, wàá sẹ̀mí táyà tọmọ pẹ̀lálàáfíà. Happy birthday to you, Olórí Hafsat Tèmítọ́pẹ́ Gold Adémẹ́tọ́. Long live and prosperity. Bí o bá lògbà ọdún láyé, èní ni kí o fi ṣe láṣẹ ti tẹ̀dùmarè. Àwọn òṣìṣẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ iléeṣẹ́ Omet Media Global Resources tó ní ìkànnì OJB TV, OJB Radio àti OJB News Yorùbá ló kí yín pé ẹ kú ọdún o. Ọ̀sẹ̀ yìí sàmọ́dún láṣẹ Èdùmàrè ọba aláṣẹ.